10th of December is a remarkable day for the family of Alhaji Sheriff Shagaya, the chairman Salman Shagaya Foundation, as friends, families and well-wishers come together to celebrate with Shagaya's family at his residence in Ilorin on the naming ceremony of the new bouncing baby boy which Allah blessed the family with on the 2nd of December 2020. The notable event, which was graced by eminent personalities, ulamos in the state. Sheikh Mustapha Imam Omoda blessed the new baby boy's name, pronounced it as Ashadullahi Sheriff Oluwanishola Omotolani Ishola Shagaya.
Orúkọ tó máa yóò máa jẹ́ Yomi Asadulahi.
Sharif.
Sharif.
Olúwaníṣọlá.
Olúwaníṣọlá.
Ọmọtọ́lání.
Ọmọtọ́lání.
Ìṣọ̀lá.
Ìṣọ̀lá.
Ṣàgàyà.
Ṣàgàyà.
Àmọ́tàwùláwù rábàtà sánà.
Ọlọ́run mọ́sá ló bá lẹ́gbàá rẹ̀.
Sánà. Àmọ́tàwùláwù rábàtà sánà. Allahumma ij'alhu barran liwalidayhi wa la taj'alhu 'aqqan lahuma. Allahumma ij'alhu musliman mu'minan qanitan 'abidan mubarakan sa'idan fid dunya wa fil akhirah. Wa la taj'alhu mushrikan wa la kafiran wa la fajiran wa la jabbaran wa la anidan wa la shaqiyan fid dunya wa la fil akhirah. Allahumma tawwil umrahu.
While at the event, Sheikh Abdulrazak Alomota in his sermon urged parents to always be a check to their children.
Àrídùn sẹ́bílà.
Ẹ má lajú débi kẹ́ níbo ni tàwọn ọmọ yín, torí pé tẹ̀ bá ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá gbé jùmọ̀ yín bẹ́ẹ̀, wọ́n tètè máa ronú sí i. Gbogbo ìgbà ẹ̀mí wọn ni pé kẹ́ ẹ tiẹ̀ kú káwọn máa bẹ láyé. Wá sí mi àkọ́kọ́ nù.
Wàsámà sọ̀lìlà.
Wọ́n sàmáwù sẹ́lílà, ẹ jẹ́ agbòòrùn fáwọn ọmọ kún orí ń sásábẹ́ kẹ́mi àwọn ọmọ yóò balẹ̀ gbé à tí bàbá mi bẹ̀, kẹ́mi wọn balẹ̀ gbé à àfàìdọ́dọ̀ dájì. Ẹ jẹ́ káwọn ọmọ yín kí wọ́n rí yín wọ̀, kí wọ́n rí tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ yín. Ó ṣe mí láàánú fún ọ, ẹ̀wù tiẹ̀ bá gbà mu, àmọ́ bàbá wọ aṣọ iléèwé ọmọ rẹ, okùn ẹni ló fi ṣe bọ́tìnì.
Sábà sọ̀lìlà tún.
Attendees of the event include Honorable Abdulgafar Ayinla Ayilara, Honorable Abdulfatah Bakini, Madam Adebukola, Deputy Chief of Staff to the Kwara State Governor, Engineer Rahman Giwa, Barrister Akogun Iyiola Oyedepo, Alhaji Olosasa, Alhaji Adefalu, Alhaji Oba Ajara, Barrister Kunle Sulaimon, Comrade Ibrahim Akaje, IDA Representative Alhaji Jagunmo and others. From GRA in Ilorin, I am Rukoya Shitu, Just Event Online News.